Kí n tó lọ́dọ̀ rẹ, kí n kọ́kọ́ lọ́dọ̀ ìyàwó.
فرد.
Sàlámẹ́tù, ilé ọkọ ló ń lọ kó ìjọ lè bàbá.
Ilé ọkọ ló ń lọ kò jọlé. Ilé ọkọ ló ń lọ kò jọlé bàbá.
Ìyàwó wa Sàlámẹ́tù, ọkọ tó dáa ló ń jẹ́.
Allah.
Ọkọ àlùbáríkà ló ń jẹ́.
Allah.
Àti wá tọkọ rẹ, Ọlọ́run bá yín sọ̀rọ̀. Mo sì fẹ́ kẹ́ gbọ́n tọ́lọ́wọ́n bàbá yín sọ nínú Al-Qur'ani. Bàdà a'udhu billahi minash shaytanir rajim. Inna Allaha ya'muru bil 'adli wal ihsani wa ita'i zil qurba wa yanha 'anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun.
Allah. إن الله يأمر بالعدل والإحسان
Àtọkọ àtìyàwó, Ọlọ́run pa yín láṣẹ kẹ́ ẹ ṣe déédéé láàrin ara yín. Kẹ́ ẹ ṣe dáadáa láàrin ara yín.
والإحسان وإيتاء ذي القربى.
Ọkọ ìyàwó àtìyàwó, ẹ ṣe dáadáa sáwọn ẹbí yín, ẹ ṣe dáadáa sáwọn aládùúgbò yín, àwọn tí wọ́n súnmọ́ yín dáadáa.
وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Bàbá yìí máa ń túbọ̀ ayé àná náà nù. Ọkọ ìyàwó,
إن الله
ìbẹ̀rù Ọlọ́run dọwọ́ rẹ lára ìyàwó. Gbogbo ọkùnrin tó bá níbẹ̀rù Ọlọ́run dáadáa lára ìyàwó ẹ̀, fúnra Ọlọ́run ó jẹ́ ó máa pàdé àánú Ọlọ́run.
إن الله يأمر بالعدل والإحسان
Gbogbo ọkọ tí máa ń ṣe rere, tí ń ṣe dáadáa fún ìyàwó ẹ̀ ní kọ̀kọ̀ àti ní gbangba, kò ní mọ̀nà tá a sì kí ìjẹ́ ẹ̀mú tí máa wọlé wá bá òun nírọ̀rùn.
وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي
A sì rí wípé ọkọ ìyàwó wa yìí káàtó Ọlọ́run ni.
إيتاء ذي القربى
Oúnjẹ tó dáa, ìwọ nìkan máa fún ìyàwó rẹ.
بالعدل والإحسان
Aṣọ tó dáa, ìwọ nìkan máa fún ìyàwó rẹ. Sórí pé ìyàwó rẹ Lárúbáwá ni.
بالعدل والإحسان
Àbó rí pé Lárúbáwá ni.
وإيتاء ذي القربى
Jẹ́ kí ìyàwó rẹ máa fún wọn tán gbogbo ìgbà.
وينهى عن الفحشاء والمنكر والبغي
Muhammadu Yusufu, Ọlọ́run ti gbé fún ọ̀yẹ́yẹ́ lónìí.
يعظكم.
Gbogbo ọkọ tí bá pa ìyàwó rẹ̀, tí pa obìnrin rẹ̀ lẹ́kún, òun náà pàdé ẹkún.
إذا المرء
Yóò pàdé ẹkún ní kọ̀kọ̀, yóò pàdé ẹkún gbangba.
إذا المرء لا يرعاك إلا تكلفا.
Mo sì rí pé fíìtì ara yín nígbà tó fẹ́ fẹ́ obìnrin ọ̀fẹ́ yìí tó da fankihu máa tọ́ bẹ́lẹ́kùn mí náà ní sáàyè.
إذا
Ọlọ́ni ẹ̀fẹ́ yìí tó bá wù yín nínú àwọn obìnrin yín. Muhammadu Yusuf ọmọdún lọ́jà, ó gbó Lárúbáwá Ọlọ́run, ó gbó káàtó Ọlọ́run.
ما طاب لكم من النساء
Muhammadu Yusuf tó jòkójòkó pé ẹ ṣeun àfa.
ما طاب
Gbogbo gíláàsì ojú rẹ̀ ìyá àti fìlà eré rẹ̀ àti agbádá tí ń zẹ̀ yìí àti bàtà tí ń zẹ̀ yìí, gbogbo ẹ̀ bó ti léwu kọ́sẹ̀ tó tọ́ ń gbọ́dọ̀ sẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
ما طاب لكم من النساء
Dìde sókè kí wọ́n rí ọkọ mọ̀ pé ọkọ gangan ni.
فانكحوا ما طاب
Káì, ọkùnrin ó kà ó tó ga, ó fẹ́ ga ju tẹ́ǹtì gan lọ pàápàá. Bọ́ síta báyìí, bọ́ síta báyìí.
فانكحوا ما طاب.
Ó sì tán. Káì, òun parí Ọlọ́run máa bọ̀.
ما
Mọ̀ bọ̀. Ó pọ̀.
طاب.
Ta ló sọ pé Yusufu ọ̀pọ̀?
ما
Ó dàbí pé ọ̀fà bí?
طاب.
Ọ̀fà Ọ̀fà ilé
Ọ̀fà.
ما طاب.
ìjẹun ilé ìjẹun ìjẹun bẹ́ẹ̀ ni.
Nílé ìjẹun.
ما طاب.
Bẹ́ẹ̀ bá ti rí Muhammadu Yusufu bí tiẹ̀ máa kankan mọ̀lá bàbá wa ìmáàmù Ọ̀fà náà ti tọ̀ wọ́n ti tọ̀.
Ṣéwù ṣéwù
Ọjọ́ kí n mọ̀ pé ọjọ́ yóò jẹ́ mọ̀ pé iná bìtì ni Yusufu yìí.
ṣéwù.
طاب.
Dákun tọ́jú ìyàwó rẹ̀ dáadáa.
ما طاب لكم.
Àwọn ọkùnrin kan bẹ bọ́lọ́mbà ṣe chíńjì díẹ̀ fún wọn. Wọn ò ní tí fẹ́yàwó jọdún kan wọ́n làwọn fẹ́ fẹ́yàwó kejì.
الرجال قوامون على النساء.
Bẹ́ẹ̀ lè bí sì ń pa obìnrin rẹ̀ tí ń bẹ nínú ilé. Gbogbo ọkùnrin tí ń bá máa fẹ́ bí pàyàwó rẹ̀ tí ń bẹ nínú ilé, Ọlọ́run ó fẹ́ bí pa ọkùnrin náà.
قوامون على النساء بما فضل الله.
Má fẹ́ bí pa ń bọ̀. Ebi aṣọ má fi pa.
بما فضل الله.
Ebi oúnjẹ má fi pa.
بما فضل الله.
Ebi tọ̀hún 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 tọ̀hún. Mo sì jẹ́rìí àbófin yẹn ò parí.
بما
Gbogbo orúurú ebi tí yẹn bá lè fi pa obìnrin kèé dùn wọ́n tó ti tọ̀hún gangan. Kọ́ ọ máa gbé tẹ́yẹ́yẹ́
فضل الله.
kó wò ó gbé tìrabàyè
فضل الله.
kó o gbé tìrabàyè.
فضل الله.
Ìwọ ló ní kò sẹ́nìkan tí ń bọ̀ dùn ún.
فضل الله بعضهم على بعض
Gbogbo tó fi ṣe ọba mi ó pèsè rẹ̀ fún ọ. Ẹ dákun ẹ bá ń sàmí fún lọ́jọ̀kọ̀ lọ́jọ̀kọ̀ títí ẹnu.
وبما أنفقوا من أموالهم
Wáàsí tí ẹnu. Kọ́ ọmọ rántí gbogbo gbà. Má fìyà jẹ obìnrin. Gbogbo ọkùnrin tí ń bá fìyà jẹ obìnrin yóò jìyà láyé, yóò jìyà wájú Ọlọ́run.
وبما أنفقوا من أموالهم.
Lóbìnrin tó bá dáa. Bẹ́ẹ̀ yóò ti rí nù. Ìyàwó. Ìran obìnrin pọ̀ láyé.
ألا إن النساء خلقنا شتى.
Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹ bá ń yẹ̀bọ́ àná Muhammad.
ألا إن النساء خلقنا شتى.
Ìran obìnrin pọ̀ láyé.
فمنهن
Sàlámàtù sàlámàtù ìran obìnrin pọ̀ láyé ṣèwéjọba bọ̀ wá.
الغنيمة والغرام.
Olórí ire ń bẹ nínú obìnrin.
منهن الغنيمة والغرام.
Ìjọ tẹ́lẹ̀mí bá ṣe ìyàwó báyìí, ìjọ tẹ́lẹ̀mí bá ti ṣe ìyàwó gbogbo nǹkan máa dán yóò máa dùn fún un. Ìjọ tẹ́lẹ̀mí bá ṣe ìyàwó báyìí wàhálà dé.
منهن الغنيمة والغرام.
Ẹjọ́ bá wọn náà. Sẹ́ẹ̀rí pé ọkọ àtìyàwó sẹ́ẹ̀rí pé wọ́n múra wọn àbí wọ́n múra wọn. Ọkọ máa bọ̀, wọ́n náà máa bọ̀, máa bọ̀ wá.
ومنهن إلى إذا تجلى لصاحبه.
Ẹ rí i pé wọ́n múra wọn nísìnyí àbí wọ́n múra wọn. Mọ̀ èèyàn gbọ́dọ̀ máa gbé ìyá agbá lérí igbá.
ألا
Bí wọ́n bá fẹ́ fẹ́yàwó ìwọ ọkùnrin ntọ́ dáa ni kò fẹ́ èmi ni ọmọ wò ń bì yìí.
إن النساء
Ntọ́ dáa ni kéèyàn fẹ́ ẹ rí i pé tọ̀ wọ́n jọ tọ̀ náà ni. Àbí wọ́n jọ tọ̀ ni.
خلقنا شتى.
Ẹ dá mi lóhùn l'Ábújá, ẹ dá mi lóhùn l'Ábújá. Wọ́n jọ tọ̀ àbí wọ́n tọ̀.
إن النساء
Ìwọ ọkùnrin, ìwọ ló ṣe rẹ̀gẹ̀dẹ̀ yìí, ìyàwó ló ṣe kúnkúrú yìí.
خلقنا شتى.
Báwo ló ti máa ra amọ́ ọkà máa ra amúrakúra ni.
منهن الغنيمة والغرام.
Àmọ́ pé a bá fẹ́ ń tó bá dáa tó fẹ́ ń tó wúyàn dáadáa, ẹ wo Yusufu bó ti rí, ẹ wo ìyàwó bó ti rí. Àwọn ìyàwó kan bẹ tí máa tètè lé obìnrin kó lé ọkọ ọ̀bùn bẹ́ẹ̀.
منهن الغنيمة
Obìnrin bá yọ̀bùn, obìnrin bá lọ́bùn púpọ̀, yóò tètè kó lé ọkọ.
والغرام.
Bóbìnrin bá fẹ́ràn bílí bílí púpọ̀, tó sì máa kapásítì bọ́kọ rẹ̀ ti tó àti bọ́kọ rẹ̀ ti rí.
ومنهن
Gbogbo obìnrin tí ń bá rí tí ń fẹ́ sálọ́dẹ̀dẹ̀ ọkọ yóò sì pòfo èrè àlùbáríkà lára ọmọ.
ومنهن لله إذا تجلى.
Wọ́n fi sọ pé ilé ọkọ ló ń lọ kò jọlé kankan. Ẹ̀kọ́ lèèyàn máa nílé ọkọ. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, má kó ọ̀rẹ́ kọ́rẹ́. Àwọn obìnrin kan bẹ, wọn ò ní bùkátà kan láyé tó tó pati lọ.
ومنهن لله.
Èmi a sì máa sọ ń gbogbo gbà. Mo ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ràn pati púpọ̀ tí ò bá tí ì rí nǹkan rẹ̀ gbèsè láyé, tó bá fẹ́ràn pati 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 pati, wọ́n padà pa ń tọ̀hún tì láyé tó bá dọ̀la.
ومنهن لله إذا تجلى.
Gbogbo tọkọ rẹ bá fún ọjọ́ máa tó ẹ,
لصاحبي لصاحبي
máa yọ́nú sí i. Gbogbo obìnrin tí ń bá yọ́nú sí i tọkọ rẹ̀ ń fún, tọkọ sì ń fún àlùbáríkà tẹ̀lé, àlùbáríkà Ọlọ́run sì ń kùn. Gbogbo ntọ́mọ náà, gbogbo tóbìnrin náà bí láyé àlùbáríkà. Lẹ́yìn tí jẹ́ àlùbáríkà fáwọn òbí yín méjèèjì lónìí, tẹ́ ẹ jẹ́ oríire fáwọn òbí yín méjèèjì lónìí, tẹ́ ẹ kó wọn jáde ní ti dáadáa lónìí, tẹ́ ẹ kó wọn jáde ní ti dáadáa lónìí, ẹ̀yin náà wà rẹ bẹ́ẹ̀ láàrin ara yín kí n tó da lè jáde látara tìyín náà, kẹ́yìn náà lè káwọn náà lè kó ẹ̀yin náà jáde dáadáa lọ.
لصاحبي ومنهن ظلام
Alájà wa Salamat,
ألا
ìtẹríba, gbogbo obìnrin tí ẹnu rẹ̀ bá gbọ́rọ̀ lọ́dọ̀ ọkọ rẹ̀ púpọ̀, ọ̀rọ̀ rẹ̀ tó máa rẹ̀ ó sọ láyé ní ti ń sọ.
إن النساء
Má jẹ́ kí sọ́ọ̀rì, ẹ̀yin méjèèjì ẹ má jẹ́ kí sọ́ọ̀rì, ẹ má jẹ́ wọ́n nínú lẹ́nu yín.
خلقنا شتى
Ìka kékeré báyìí a máa tú wedding.
خلقنا شتى.
Wọ́n ná ìmọ̀ iye owó sí ìgbéyàwó mi, ẹ wá rí ìgbéyàwó òun kò tó oṣù kan tó fi túká.
إذا المرء لا يرعاك إلا تكلفا
Ajá Sàlámà máa gbé ọkọ rẹ débẹ̀.
فدعوا فدعوا
Gbogbo àwọn tó máa fi dà lérí irú yẹnyẹn tí ò ní jó orí ta wò ní ọmọ ṣe fún.
ودعوا
Ọlọ́run sì kúkú ṣe ẹjọ́ ga bákan náà ni.
ولا تكسي
Ó wọ ọkọ lọ́mọ lọ́rùn, ó wọ ọkọ lọ́mọ níkùn.
عليه داسبا
Ó sì rí pé ọkọ rẹ náà kò yẹ ọkùn.
وفي الناس
Kò yẹ ọkùn.
أبدال
Yusufu yìí ya ó ya ó kù àyà.
وفي ترك
Bàbá ni Yusufu yọ. Bàbá dà, bàbá gàdà. Alájà Abdulgani Yusuf.
وفي القلب صبر
Ṣé bàbá ni? Abájọ bàbá yìí náà fẹ́ dàgbà mọ́ ẹbẹ́ rí pàǹpà ojú wọn.
إلى بي ولا جفا.
Ó ti dorí ire lónìí. Èyí tá a ṣe yìí ẹkún ò ní gbẹ̀yìn. Ṣé táwọn èèyàn sàmì kékeré báyìí?
آمين آمين.
Èyí tá a ṣe lónìí, gbogbo ohun tí máa tú igi ká tí bàbá wa ìmáàmù fẹ́ ṣe nísìnyí, tí jẹ́ àgbákò kò ní wọ̀ ọ́.
اللهم آمين.
Kò ní ṣe pé kí la wá ṣe ìyàwó yìí sí láburú, Ọlọ́run ò ní fi kángun sí i.
آمين.
Ẹni àmì rẹ̀ bá lókè jùlọ àdúrà rẹ̀ ó tètè gbà.
اللهم آمين.
Ẹ bá ṣe àmì kó lókè dáadáa.
آمين يا الله.
Èmi fẹ́ kí àwọn méjèèjì ọlá àlùbáríkà.
Àmín.
Wọn náà wí bẹ̀ pé àwọn méjèèjì àti Yusufu àti Sàlámàtù ọlọ́njẹ́ wọn lálùbáríkà.
Àmín.
يا ربي
Ẹ wí ní Yorùbá bẹ̀ ká gbọ́.
يا ربي
Àti Sàlámọ́tò àti Yusuf, Ọlọ́run jẹ́ kí wọ́n lálùbáríkà.
Muhammadu Yusuf àti Sàlámà ọlọ́njẹ́ wọn lálùbáríkà.
Àmín.
آمين.
Alájà Abdulganida Yusuf bàbá ọkọ ẹ má bọ̀ wá.
يا ربي
Alájì wa Gàmbàrí dà, Professor Gàmbàrí.
يا ربي
Àwọn dà wọ́n sì mí. Ọ̀bọ̀ bàbá yẹn máa bọ̀.
زوجا
Ẹ̀mí ẹgbẹ́ ṣéwù.
بينكم
Bàbá wa Alájì bàbá wa Isahak. Bàbá wa Isahak ẹ máa bọ̀. Olólùfẹ́ mi púpọ̀ ni wọ́n. Apàdé ní ààyè ńlá kan jẹ́ òní yìí. Èmi ò mọ̀ pé èèyàn tó kilẹ̀ báwọn ni wọ́n.
يا ربكم ويكون إنما
Mi wọ́n ti wọ̀rọ̀ àwọn agbádá arọ́nù ni. Nǹkan sì ń bẹ́ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Bàbá yìí náà, bàbá yìí pọ̀ jágbajàgba ni o. Ẹnìkan ní fọ́tò èmi pẹ̀lú wọn oníṣẹ́ mi ọmọ wọn ni mo ní mi wọn ni àgbà kan yàn.
أمره إذا
Bàbá dáadáa.
Ẹ máa ṣe kinní yẹn fún mi lónìí.
أراد شيئا
Abẹ́ẹ̀ ní ṣe. Àwọn ará Àbújá ò gbédè dáadáa báwọn.
أن يقول له
Bàbá ọkọ Tatún ni ẹnjìnìá Yẹmí Salahudeen Àwọ̀dà.
فيكون. يا ربنا أنت اللطيف.
Ẹ ṣeun.
أنت اللطيف.
Alhaji wa ọkọ Alhaja wa Madina Àwọ̀dà.
فقل لنا.
Gbogbo yín lólóríire.
يا ربنا.
Afẹ́ káwọn ọmọ ìyọ́ lálùbáríkà.
يا ربنا.
Ǹjẹ́ wí fún mi nù?
أنت اللطيف.
Kò tó wá di pé gbogbo àwọn èèyàn dá sí.
فكن لنا.
Kìí ṣe dandan kẹ́ ẹ mú káàṣì wa ẹ tẹ́.
عونا معينا.
Wọ́n máa bó fáwa lẹ́kọ̀ọ́.
عونا معينا.
Wọ́n máa bó fún wa káàkiri gbogbo àkíní gán náà dẹ̀ máa ń gbò.
عونا معينا.
Àbá tó máa bó ní nídẹ̀.
في الشدائد والرداء.
Ìmọ̀mọ́ àdínní máa bó ní.